Tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o, ó tún ti ṣẹlẹ̀ báyìí o nílùú Benin. Ìṣáà bá àwọn ìjọba ológun, wọ́n ti lọ gba agbára lọ́wọ́ President Talon ní ìlú Benin. Wọ́n ní ní kò pẹ́ kò pẹ́ yìí ni o, àwọn ológun wọ́n parapọ̀, wọ́n gbìmọ̀ pọ̀ lẹ́yìn. Wọ́n ní, ah, ọ̀gbẹ́ni ti wà ń bẹ̀, ó ti tó 10 years, láti 2016 ló ti wà ń bẹ̀. Ní tó wá ń ṣe tí ò bá wọn lára mu, wọ́n ṣáà gbìmọ̀ pọ̀ lẹ́yìn ẹ̀ láti gbàjọba. Lẹ́ẹ̀dọ̀ mọ̀ pé kò pẹ́ kò pẹ́ yìí nínú Nàìjíríà gan-an, àwọn ìjọba ológun wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu. Ó dà pé kínní yìí ní nǹkan tó ń ṣẹlẹ̀ kákàkiri gbogbo Áfíríkà báyìí o, because Burkina Faso gan wọ́n ṣe bẹ́ẹ̀, ìjọba Mali gan wọ́n ṣe bẹ́ẹ̀, ìjọba Niger gan wọ́n ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ kàn ń lọ kákàkiri. So nǹkan tó wá kọ́kọ́ ṣẹlẹ̀, the first thing that first came out is this, the news. Ẹ wá, nǹkan kan tí ń ṣẹlẹ̀ báyìí o. Wọ́n ní nǹkan kan tó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ní Nigerian military has deployed fighter aircraft to Benin Republic following the Sunday military coup that toppled President Patrice Talon. Reliable security source have confirmed the aircraft, which took off from Lagos earlier on Sunday, were sighted operating within Benin's airspace as Nigeria intensifies surveillance and monitoring of rapid evolving political and security situation in the neighboring country. Ah, ẹ̀yin Nigerians pàápàá gan, à ń sọ nǹkan gidi, wọ́n tún ní Nàìjíríà ní surveillance. Ẹni gbogbo surveillance, kí lè tẹ̀ wá ara àwọn Boko Haram, kí lè tẹ̀ rí gbogbo wọn mú? Ẹ̀ ṣáàjà máa ṣe nǹkan tó tiẹ̀ bá wa lọ́wọ́lọ́wọ́ yìí. So wọ́n ní wọ́n deploy plane wọn láti lọ bá wọn níbẹ̀ bọ̀. Èyí tó wá ń yani lẹ́nu gangan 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 ní ọ̀sán yìí ni pé àtúnṣe àìdè rí pé ìkànnú àwọn tí wọ́n ní wọ́n gbàjọba yìí, ó mà tún bọ́ta o. Ó ní àwọn làwọn yìí wà in charge o, pé kò sẹ́ni tó wà in charge o, pé tí anybody bá ń claim pé àwọn làwọn wà in charge, nobody tó wà in charge, pé everything is ó yìí ń lọ smoothly. Ẹ̀yin tèmi, ṣé bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Because speculations yìí, ó ti ń lọ lóríṣiríṣi. Ẹ tẹ́ bá gbọ́ nínú àwọn videos tó ti jáde previously, ṣẹ̀rí man tó wà nísàlẹ̀ yìí tó wọ camo tó dá dúró yìí, wọ́n ní máa yẹn láti máa sọ fún wọn pé ó wọ̀n àwọn ìjọba neighboring country tó kù pé kan stay off this case, pé àwọn yìí wà in charge. But àwọn kan ti ní yẹ wọ́n ti lọ arrest gbogbo àwọn tó involve nínú coup yìí. But èmi ò rẹ́ni tó arrest nínú kíní, because instead of kan tó rẹ́ni tó arrest, wọ́n tún rí kan nu wọn tó wá síta tó ní, à, ìjọba yẹn o, ó yìí wà lọ́wọ́ àwọn o, àwọn ò tí ì fìjọba lẹ̀ o. So speculations kan lọ here and there, so we can't actually say kí ni n tó ń ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni situation on ground. But within the time, mo mọ̀ pé gbogbo update yẹn ó wọn máa jáde. So ìlú Nàìjíríà gan, ká má sùn para o, because tí kinní ìbá ti ń ṣí fìlà, ikú tó ti ń ṣí fìlà, tó ti ń ṣí everything lórí ẹni, kí ni ò ní ṣí tán? Àwọn ọmọ onílùú àwọn yẹn ń dunnú pé bóyá wọ́n gba ìjọba lọ́wọ́ alágbádá, àwọn ìjọba ológun. Gbogbo táwọn ìjọba ológun dẹ̀ gbà lẹ́nu ọjọ́ mẹ́ta ìtabátẹ̀ ní ká wò ó, gbogbo ìlú yẹn náà tó bà ó tún ṣẹ. Gbogbo táwọn ìjọba alágbádá wà yìí náà, everybody kàn sunkún náà ni. Ok, kólógun má ṣe, kálágbádá ṣe. Ẹ̀yin alágbádá tẹ ṣe, aráàlú ń sunkún. Ológun ṣe, wọn láràlú ń sunkún. Bọ̀ ìgbà tó ológun ṣe ní Nàìjíríà, I don't think, yàtọ̀ tó bá ti gba Abacha, bọ̀ ìgbà tí Buhari back then, wọ́n ṣe price control náà, wọ́n máa já shop, wọ́n ní kí everybody ta nǹkan ní unique price. Kò ṣe kó máa rí price mi báyìí, máa rí price mi báyìí. Ìgbà yẹn náà ṣe war against indiscipline. But all of a sudden, kíkówó jẹ́ kàn wọnú orí wọn, wọ́n kàn dá gbogbo everything rú, everything just muck up. So òun ló bóyá òun ló fà á táwọn ìjọba alágbádá gan wò pé wá, ẹ jẹ́ káwa náà jẹ́ tiwa, because ìjọba military tá à ń sọ̀rọ̀ ìpa yìí náà, tẹ́ bá mọ̀ gbà ti Nàìjíríà, a lot of people tó ń gbọ́ kínní náà máa testify. Àwọn military gan jẹ nǹkan kan tó ń pè ní owó, oníkálukú kó properties. Most of the generals tó wà Nàìjíríà, they are all billionaires. Èmi ò tí rí general tó jẹ́ olòṣì. All the generals in Nigeria, they are billionaires. So bóyá nǹkan tó fà á táwọn ilé wò pé, ah ah, ẹ̀yin ọ̀gá, ẹ̀yin lẹ́ ń jẹ. Tẹ́ bá dé wo ní àwọn ti Nàìjíríà náà, tí gbogbo àwọn Boko Haram tó ń lọ sí inú àwọn hard hard terrain yìí, mo ti rí àwọn tó jáde tó ní àwọn kọ́ làwọn ń gba praise, àwọn tó kó gbogbo ìṣó sápá, àwọn captains and all that, àwọn ni wọ́n ń praise. But àwọn recruits gangan tó ń lọ fàyà gbàgbọ́n, tó ń wọnú òjò, tó ń wọnú náà yìí, wọ́n rí owó rárá rárá. So maybe òun ló ń prompt àwọn people yìí láti máa ṣe pé wá, a lè máa guide yín, káwa wà lólóṣì, kẹ́yìn wà lólówó. So kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Then tẹ́ bá wo Burkina Faso, bọ̀bọ́ yẹn tó gbàjọba is very young, and a lot of things tó mú wá láti implement, ó implement, and everything is working fine. So I don't know what's gonna happen to the country, bóyá wọ́n máa gbà padà lọ́wọ́ wọn, bóyá wọ́n ní gbà padà lọ́wọ́ wọn. Let's just stay and watch. So we'll be keep on bringing you every update regarding the news regarding Benin Republic President Talon. So thanks for watching. Don't forget to subscribe, like and share. This is Crossblog XTV. Take care. Bye for now.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.